Ẹ jẹ́ kí nǹkan kan yé yín sà. Ọlọ́run Elédùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba mọ̀nímọ̀lá, ọba má ṣeun tì, ọba ńlá tó jọba lọ, ọba tí ń gbàjọba lọ, ọba tí ń gbàjọba lẹ gbogbo pírẹsidẹ́ǹtì ayé, ọba mo ṣe é ṣe mo ṣe tí ò sẹ́ni tí ó bí òní Elédùmarè ọba wa. Ṣùgbọ́n Allah kọ́, kì í ṣe Allah.
Ẹ ṣé torí pé Allah yẹn èdè àwọn Arab ni, ṣé torí pé kò ń ṣe èdè wa lẹ fi sọ pé kò ń ṣe Ọlọ́run Elédùmarè títí wa ni, àbí nǹkan míì tún wà bẹ́ẹ̀?
Òǹkọ́ o. Òǹkọ́ o, ṣe rí Ọlọ́run Elédùmarè títí wa, ohun tó bá wa sọ ó yàtọ̀ sí tí Allah sọ. Allah, ọ̀rọ̀ tó sọ, human being gẹ́gẹ́ ò lè gbarú ẹ̀. Tó bá yẹ pé Allah ń bẹ lóòótọ́ ló ní Kùránì lóòótọ́, àwọn ọ̀rọ̀ kan wà bẹ́ẹ̀ tí ò gbọdọ̀ sọ, tí ò yẹ ẹni tó dáyé tó dọ̀run láti sọ. Nítorí la fi mọ̀ pé ẹnì yéé ṣe Allah, kì í ṣe Ọlọ́run, Allah ní lóòótọ́.
Ok, ṣé ẹ̀yin wá gbà pé God táwọn òyìnbó ń sọ yẹn, ṣé a lè gbà yẹn wá wípé Olódùmarè ni God?
Òun náà tún kọ́, nítorí pé nígbà tá a introduce Ṣàngó sáwọn òyìnbó, God of thunder ni wọ́n pè é. Gbogbo nǹkan náà máa ń fún ní Ọlọ́run. Látijọ́ tẹ̀yìn tí wàá dé sílẹ̀ Yorùbá, ẹ lè rí ibi tí Yorùbá ti pe nǹkan kan lọ́lọ́run rí ju Ọlọ́run Elédùmarè lọ. Nígbà tá a introduce Ògún sáwọn òyìnbó, wọ́n pè ní God of iron. Tẹ́yìn náà bá introduce kankan sí wọn ní ìsìn, wọ́n ó tún pè ní God of nǹkan kan. Nítorí ìdí èyí, àwa ò pé Ọlọ́run ní nǹkan kan lọ́lọ́run rí láyé ju Ọlọ́run Elédùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé lọ, tá à ń júbà fún. Torí ìdí èyí, a lè gbẹ̀yìn náà gbọ́, nítorí pé wọn ò mọ Ọlọ́run tó lọ Yorùbá.
Ok, ṣé a wá lè júbà fún Olódùmarè without pé ká consult àwọn ancestor? Torí mo ti mọ̀, tí n bá gbọ́ yín right, àwọn Èṣù, Ṣàngó, Ògún, àwọn ancestors ló jẹ́ sí wa. Ṣé mo gbà yẹn?
Kí náà ń pè ní ancestor?
Àwọn baba ńlá baba wa nílẹ̀ Yorùbá, àbí?
Ah, bẹ́ẹ̀ kọ́, òjíṣẹ́ ni wọ́n sà.
Òjíṣẹ́. Ṣé èèyàn náà ni wọ́n? Nǹkan tí mò ń try láti sọ, ṣé èèyàn bí wa náà ni wọ́n?
Bẹ́ẹ̀ ni. Wọ́n lolẹ̀ yìí rí tí wọ́n ṣe dáadáa lórí ilẹ̀. Àwọn ni wọ́n kọ́ wa bí a ṣe lè ṣe epo pupa, àwọn ni wọ́n kọ́ wa bí a ṣe lè fi gàárì, àwọn náà kọ́ wa ní gbogbo ń tà ń jẹ dòní.
Mo understand, but nǹkan tí problem tèmi ní nípa ìṣẹ̀ṣe ni pé, kí n má sọ pé ìṣẹ̀ṣe ṣá, kí n má sọ pé nípa nǹkan yìí ni pé, ṣé a lè pe as ọmọ Yorùbá ń sìn, ṣé a lè pe Olódùmarè direct or I must go through àwọn ancestors yìí àbí àwọn òjíṣẹ́ yìí?
Ẹ ṣé jàre, brọ́dà mi.
Ṣé a lè pe Olódùmarè direct or a ní láti
Ẹ ṣé jàre, brọ́dà mi. Láéláé, àwọn ancestor wa tí wọ́n rán sí wa yìí, wọ́n rán wọn sí wa. Elédùmarè rán wọn láti wá guide wa. Elédùmarè rán wọn sí wa láti wá fẹ́ ọ̀nà mọ̀ wá, láti wá béèrè nǹkan kan. Tẹ bá fẹ́ pe Elédùmarè, ẹ pe Elédùmarè, ẹ nawọ́ sí òkè báyìí, ẹ tẹ̀wọ́ yín, ẹ pe Elédùmarè bẹ́ẹ̀ ṣe fẹ́. Elédùmarè lè dá yín lóhùn without ancestors.
Okay. Now ẹ ti ń clear mi ní many things nísìn. Nǹkan tèmi kàn rí
Tilẹ̀kùn yẹn jọ, bá mi tilẹ̀kùn.
mi ò lè, ọmọ Ìbàdàn lèmi, mi ò dẹ̀ lè fowó sí ìjúwèé lé bàbá àti tèmi, mi ò lè torí pé Muslim ni mí ni wá.
Tilẹ̀kùn fún mi. Ọ̀ya.
Nǹkan
Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Àmì mà, nǹkan problem kan ni èmi ṣì ní nípa Muslim tèmi ń practice ni pé problem yẹn ni pé
Bàbá mi, ó kù tí mo fẹ́ bá yín sọ o.
Mo understand nǹkan tí mo ní. Ẹ jẹ́ kó béèrè same kinní yìí nípa ní ẹ̀yìn náà. Ok, tí a bá rí bí mo ṣe jẹ́ ọmọ Yorùbá yìí sìn, mo wá jẹ́ Muslim, mi ò gbàgbọ́ nípa àwọn ancestors wa, ṣe understand? Tẹ́ bá wá rí ọmọ Lárúbáwá, no, ọmọ Lárúbáwá or whatever ṣá, tí ò kí ń ṣe ọmọ Yorùbá, ó wá gba àwọn èṣù Ṣàngó yìí, ó gbà wọ́n gbọ́. Ṣé you understand me? Tẹ́ ẹ bá wá ní oore láti ṣe fún èèyàn kan nínú èmi tí mo jẹ́ pé ọmọ ìyá yín ni mí fún Yorùbá o, but mi ò bá yín ṣe ìṣẹ̀ṣe, Muslim ni mí, but ọmọ ìyá kan náà ni wá, wípé Yorùbá Yorùbá ni mí. Ẹ̀hẹ́. A dẹ̀ rí ọmọ ẹlòmíì tó yẹ pé kò ń ṣe Yorùbá, but ó gba àwọn nǹkan tẹ́ ẹ gbà yìí, ó gbà gbọ́ 100%. Tẹ́ bá wá fẹ́ ṣe oore fún èèyàn kan nínú èmi àti ẹ̀, tó yẹ pé à èèyàn kan dẹ̀ lẹ́ lè ṣe oore yẹn fún, ta lẹ máa ṣe fún nínú èmi tí mo jẹ́ ọmọ ìyá yín, but mi ò believe yín, àti èèyàn tó yẹ pé ará àta ni, kò ń ṣe ọmọ ìyá yín, but ó believe yín.
Ẹ ṣeun. Brọ́dà mi, ẹ ṣé gan. Brọ́dà mi, ẹ ṣé gan. Brọ́dà mi, ẹ ṣé gan. Àkọ́kọ́ ná, ẹ̀yin lọmọ ìyá mi, ẹ̀yin ni màá ṣoore fún, nítorí pé tí n bá lọ tán, ó lè kó ẹ̀yin tẹ́ máa túnlẹ̀ Yorùbá ṣe. Tẹ́yin bá lọ tán, ẹni tá a bá ṣoore fúnlẹ̀ Yorùbá, torí àwa gangan lolóore ara wa. Èmi ni blood yín, èmi ni ẹ̀jẹ̀ yín, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, nínú ìṣe, nínú ọ̀rọ̀, nínú gbogbo nǹkan, ẹ̀yin ni. Báwo ni màá ṣe fẹ́ kí ẹ̀sìn kankan kó wá yẹ èmi àti yín, tàbí ìṣe kan kó yẹ èmi àti yín? Bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí, ọmọ ìyá mi ni yín, ẹ̀yin ni màá gbé orí yẹn fún.
Olóyè, káwọn ẹlẹ́bọ náà vote Tinubu wọlé, àti Christian àti Muslim, ẹlẹ́bọ gbogbo wa la vote Tinubu.
Bàbá, ah, oh my God, mi ò mọ̀ wọ́n tí mo lè sọ báyìí. Ẹ mọ reason, same issue yìí náà mo ní fún àwọn ará wa Muslim tó mo ti béèrè question yìí many times.
Ẹ wá ní sùúrù sà.
Àwọn yẹn dẹ̀ fi ń yé mi wípé àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn làwọn máa ṣe oore yẹn fún. So eléyìí tẹ́ wá sọ yìí, àyà mi kàn ń ṣe gbìgbìgbìgbì ni, mi ò understand mọ́.
Brọ́dà mi, ẹ ṣé. Brọ́dà mi, a nílò yín nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí Ọlọ́run Elédùmarè ní ìmọ̀ bó ṣe dá yín sílẹ̀ Yorùbá. Ó dá yín sílẹ̀ Yorùbá, kò dá yín sílẹ̀ Saudi, kò dá yín sílẹ̀ ibì kankan jùlẹ̀ Yorùbá lọ, láti wá gbé ilẹ̀ bàbá yìí lárugẹ ni. Brọ́dà mi, àwa èmi àti yín lọmọ ìyá ní blood, ní DNA wa ṣe correct. Ẹ̀yin ni ẹ pàtàkì jù lọ́dọ̀ mi, kì í ṣe ẹ̀sìn yín ló pàtàkì jù lọ́dọ̀ mi. Ẹ̀yin ni ẹ gbọ́dọ̀ fálù lọ́dọ̀ mi, kì í ṣe ẹ̀sìn yín ló gbọ́dọ̀ fálù lọ́dọ̀ mi. Ẹ̀yin ni ẹ gbọ́dọ̀ jẹ́ nǹkan tó pàtàkì tí precious. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ jẹ́ precious lọ́dọ̀ mi, kì í ṣe ẹ̀sìn yín ló gbọ́dọ̀ jẹ́ precious lọ́dọ̀ mi. Ẹ̀yin ni number one lọ́dọ̀ mi, kì í ṣe ẹ̀sìn ní number one. Ṣùgbọ́n sà, ẹ jẹ́ kí n wá lọ bí tá à ń lọ báyìí. Brọ́dà mi, ẹ wo gbogbo ilé ayé, ẹ wo gbogbo ilé ayé.
Sir?
Ibo ni mùsùlùmí ti ń gọ́fánà wọn tíbẹ̀ dáa? Ẹ sọ̀kan.
But Saudi Arabia is okay now. Nìkan mo lè sọ.
Number one, number one.
Òun nìkan ni mo lè sọ, òun ló mọ̀ ẹ́ kó wà, wọ́n wà.
Afghanistan ńkọ́?
No, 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 no.
Yemen ńkọ́?
No, no, no.
Ok, brọ́dà mi, kí a tó wá fi máìkì lẹ̀ fáwọn ẹlòmíì, inú wa dùn bẹ́ẹ̀ ṣe gbà wá láàyè. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ difference tó wà láàrin Allah àti Ọlọ́run?
Ẹ mọ̀, ní ọ̀dọ̀ títí wa as a Muslim, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé Allah, òun ìtumọ̀ ẹ̀ náà ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ kọ́ sà, bẹ́ẹ̀ kọ́ rárá. Allah ò gbọ́dọ̀ jẹ́ Ọlọ́run Elédùmarè ọba ọ̀gá ògo. Ṣé ká lọ síbi Kùránì yín gangan, ibẹ̀ ni màá ti fi hàn yín pé Allah kì í ṣe Ọlọ́run.
Okay.
Àbí mo lè sọ ní ẹnu fún yín?
Ẹ kò sọ fún nǹkan tẹ́tẹ́ ti sọ yìí, ẹni tí tẹ́ bá sọ báyìí, mò ń believe ẹ lọ.
Ok, ẹ ṣé brọ́dà mi. Ṣùgbọ́n ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ ẹ dìde ńsìn tẹ́ bá kúrò lórí ètò yìí, ẹ fi ìfẹ́ bá àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín lò, ẹ má wo tẹ̀sìn kankan sà. Ẹlẹ́ẹ̀kejì, Allah ò gbọ́dọ̀ jẹ́ Ọlọ́run. Ká ní bèmí ṣe jẹ́ búrọ́dà yín yìí, mo wá fún yín ní ọmọ pé bá mi tọ́ ọmọ yìí dàgbà. Ọmọ yìí tẹ́ bá wá tọ́ dàgbà, ọmọ yìí gangan lẹ wá fi, ẹ wá fi fún ọkọ, ẹ fún ẹ lọ fẹ́yàwó fún. Nígbà tẹ́ fẹ́yàwó fún tán, ọmọ tí mo fi sọ́dọ̀ yìí, òun àtìyàwó ẹ̀ wá jà. Allah wá ní kẹ́ ẹ fẹ́. Allah ó pa yín láṣẹ pé ọmọ tí ẹ tọ́ dàgbà yẹn o, ìyàwó rẹ̀ o, ẹ fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó, kó máa kẹ́ máa fomi sí la, kó máa bímọ fún yín. Ǹjẹ́ Ọlọ́run Elédùmarè, Ǹjẹ́ ó lè sọ bẹ́ẹ̀?
No, rárá sà.
Allah yín sọ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ bá ń ṣí Kùránì yẹn fún wọn, káàkà fún wọn, kẹ́ lọ bèèrè lọ́wọ́ àwọn àfáà yín. Suratul Ahzab, ẹ bá ń gbé síbẹ̀ fún wọn ìjọ. Òun ní sà. Ṣé ẹ mọ Kùránì ké kí máa tu, àbí kémi máa ké kẹ́ máa tu?
Omi ò good ní Arabic báyẹn o. Tíra nìkan mo parí, mo dẹ̀ tún mọ half nínú Quran.
Ok, ọ̀ya, ẹ jẹ́ ń tu fún yín.
Ògúndàmọ́lá lè Ògúndàmọ́lá yẹn ó mọ ẹ̀gbọ́n yẹn mọ Quran àti wọ́n lè tú.
Ok, bọ́dà mi Ògúndàmọ́lá, ẹ dákun, ẹ bá wa kà kí n máa tu, àbí kémi ó kà kẹ́ máa tu?
Ẹ jẹ́ nǹkan kẹtù.
Ok sà, ọ̀ya sà.
Tọ́ wa istakulu lillazi an'ama Allahu alayhi.
Allah ń sọ wípé nígbà tí wọ́n sọ fún, nígbà tó ń sọ fún ẹni tí èmi Allah ṣe ìdẹ̀kùn fún.
Wa an'amta alayhi.
Tí wọ́n gangan ṣe ìdẹ̀kùn fún, tó tọ́jú ẹ̀, tó ṣe dáadáa sí i.
Amsik alayka zawjaka.
Múyàwó rẹ̀ náà, gbàyàwó rẹ̀ lọ́wọ́ rẹ̀, múyàwó rẹ̀.
Wattaqillah.
Kó sì bẹ̀rù Allah.
Wa tukhfi fi nafsika.
Ohun tó pamọ́ sínú ọkàn rẹ̀ yẹn.
Mallahu mubdihi.
Tó jẹ́ pé Allah yóò sì mú jáde fún gbogbo ayé tí wọ́n rí.
Wa takhsha an-nasa.
Kí ló dé òun bẹ̀rù èèyàn?
Wallahu ahaqqu an takhshahu.
Ọlọ́run ló lẹ́ Allah jàre, Allah ló lẹ́tọ̀ọ́ láti bẹ̀rù rẹ̀.
Falamma qada Zaidun minha wataran.
Sẹ́ídù ó jẹ́ ọmọ tí Muhammadu tọ́ dàgbà. Nígbà tí Sẹ́ídù ti wá parí bùkátà rẹ̀ lọ́dọ̀ Sáínábù.
Wataran zawwajnakaha likay la yakun
Fẹ́ Sáínábù náà, fẹ́ Sáínábù kó fẹ́ kó lóyún.
Likay la yakun ala al-mu'minina harajan.
Kó má bàa sí fún gbogbo ẹni tó bá gba àwọ Muhammadu gbọ́, kó má bàa sí ẹ̀ṣẹ̀ fún wọn.
Iwaji
Níbi ìyàwó táwọn náà níbi ìyàwó tá bá pè fún pé à ìyàwó ọmọ tiwa náà o, ó ti ṣe báyìí, ẹ gbà o, ẹ fẹ́ o, kó má bàa ṣẹ̀ṣẹ̀ fún wọn lọ́la lórí rẹ̀.
iyaihim. Iza qadaw minhunna wataran.
Nígbà tí àwọn náà bá ti, tíyàwó ọmọ tiwọn náà bá ti pa, kó bá ti, bó bá ti ṣe tán pẹ̀lú bùkátà wọn, tó bá ti parí bùkátà wọn lórí rẹ̀ tí wọ́n fẹ́ra wọn mọ́.
Wakana amrullahi maf'ulan.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Elédùmarè, ọ̀rọ̀ Allah ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Bàbá mi, èyí ni ẹ wo àyà yìí. Àyà yìí ni Muhammadu ó tọ́ Saidu dàgbà ni, ó dẹ̀ fẹ́ yàwó Saidu. Ṣùgbọ́n tá a bá bá àwọn àáfàá léèrè, wọ́n ní táfsírì wà lórí ẹ̀. Ǹjẹ́ Ọlọ́run Elédùmarè, ọmọ tiyín tẹ́ ẹ fi sọ́dọ̀ mi, mo wá tọ́ ọmọ yẹn dàgbà, ọmọ yẹn wá tó lé ọkọ lọ, tó lé ìyàwó lọ, mo lọ fẹ́ yàwó fún un, òun àti ìyàwó ẹ̀ wá jà, mo wá bá yín wípé tọ́ o, Allah ní kí n fẹ́ yàwó ọmọ tá a ṣe ń jọ yẹn o, ṣé inú yín máa dùn sí i? Ǹjẹ́ ẹ lè gbà mí lójíṣẹ́?
No, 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 no.
Kí lẹ wí sà?
Mi ò lè accept ẹ o.
Bó ṣe jẹ́ nìyẹn, òjíṣẹ́ tẹ̀ tẹ̀lé nìyẹn sà. Allah ló dẹ̀ sọ̀rọ̀ yìí, torí ìdí èyí Allah kì í ṣe Ọlọ́run. Ó tún kù sá o, tá a bá ti sọ̀kan yẹn, a máa fi yín lẹ̀ pé kẹ́yìn náà lọ ronú sí i.
Ok.
Ẹ bá mi gbé.
Mo understand yín bàbá.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Yes sir.
Ẹ ti already answer question ọ̀yọ̀kan nínú èyí tí mo bí yín. Wípé òkè o, wípé èèyàn torí mi ò ní èní kọ́ mo ti ń come across àwọn ọ̀rọ̀ yín ẹ̀ tí mo máa ń rí, àwọn mo dẹ̀ máa ń rí most of them pé ó wà okay, because peace ní gbogbo nǹkan tẹ́ máa lè sọ. Àgàgà ẹ̀yin ìwà lẹ̀sìn yẹn máa ń sọ peace gan, kò ní kúrọ́. Mo máa ń follow yín, mo máa ń follow àwọn program àwọn oníṣẹ̀ṣe. Bọ̀kọ́ tí wọ́n fẹ́ sọ ni pé ṣé ó possible kéèyàn pera ẹ̀ ní oníṣẹ̀ṣe o, but bí èmi sìn naturally o, èmi ò ní interest pé ká máa ta epo sí nǹkan, all those things, mi ò fi bẹ́ẹ̀ ní interest sí.
But ṣé èyí wá lè pèrè lóníṣẹ̀ṣe wípé ok, kókò máa pe Elédùmarè direct wípé ah, mi ò fẹ́ bọ Ṣàngó, mi ò fẹ́ bọ Ọya, mi ò fẹ́ bọ kínní, mi ò fẹ́ bọ anything, but mo fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, tí n bá ní problem mo lè pe Olúwa Elédùmarè mi wípé ah, Elédùmarè o, ah, o ṣé o, àwọn Elédùmarè ṣe léyìí fún mi o. Ṣé èèyàn lè ṣe báyẹn?
Ẹ ṣé sà, brọ́dà mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn.
Brọ́dà mi Ọ̀gúnládé, ẹ máa bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sún sọ kékeré yìí, ẹ máa bá wọn sọ̀rọ̀ padà sí i.
Ẹ dáhùn. Okay sir.
Ẹ má bínú sà.
Yes sir.
Ṣe rí, ẹ lè di oníṣẹ̀ṣe kẹ̀dẹ̀ proud pé oníṣẹ̀ṣe ní yín. Like me, like Ògún ṣe kínní, ẹ má bínú sàmì orúkọ yín yẹn dáadáa. Mùsùlùmí ni gbogbo àwa tẹ̀ wá ń bì.
Àtàdélékè.
Àwa mùsùlùmí ni mí, àáfàá ni mí. Àǹtí Múlíkà mùsùlùmí ni, Adélékè mùsùlùmí ni, Aisha mùsùlùmí ni, ẹgbẹ́ Kùránì síbẹ̀ mùsùlùmí ni, Fọ́tadé mùsùlùmí ni, ìwé ìrìnnà mùsùlùmí ni. Gbogbo wa táwa ń bí àdẹ̀dọ́ oníṣẹ̀ṣe, àdẹ̀ ń pe Elédùmarè wa. Ṣe rí àwọn Ògún, Ṣàngó, Ọya, Èṣù, òjíṣẹ́ ni wọ́n. Ifá, tá bá ní issue, tá bá ní issue la máa lọ bá wọn, a dẹ̀ máa rán wọn sí Elédùmarè, issue yẹn á dẹ̀ lọ. Ẹ jẹ́ kí n ṣe example kan fún yín. Níbi ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, ẹni wa kan owó dá lọ́wọ́ ẹ̀, owó dá lọ́wọ́ ẹ̀ gan tí ò sówó kankan lọ́wọ́ ẹ̀, tó yẹ pé àwa là ń fún ní ṣéǹjì. Mo wá pè pé ah, wáì tó fi dá lọ́wọ́ ẹ̀ báyìí? Ó dín kò tiẹ̀ yéun náà, business wọn lọ déédéé. Ok, mo wá pe babaláwo fún un pé babaláwo yá, ẹ wá wò kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Babaláwo wá ní ó ti fún ẹnìkan ní oògùn ìwòsàn kan, ó gba ẹnìkan lẹ̀ ní ẹni tó gbà á lẹ̀ ń bá ló ń fi yà á jẹ. Kí ni ó wàá ṣe? Ó ní yóò pẹran, yóò fi bẹ̀ wọ́n ni. Ó dẹ̀ pẹran, kódà gan agbàwọn ẹran yẹn ni, agbàwọn yẹn ni 50,000 lágbàwọn yẹn, a dẹ̀ gba àwọn ẹran yẹn, a dẹ̀ pa á. Ìjọ kẹta òun ló padà sanwó yẹn. Gbogbo ẹni tó ti ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé pa aláàjì, nọ́mbà yín ò lọ, kí ló ń ṣẹlẹ̀ sí yín, nǹkan kan, bọ̀dá wa, nọ́mbà yín ò lọ. Ìyẹn tí Ifá ń ṣe nìyẹn. Ifá yóò fi truth hàn yín pé kí ló ṣe tíyà ìfi ń jẹ ẹ́, nítorí Ọlọ́run ọba Elédùmarè kò lè fìyà jẹ anybody. Ìyẹn tí gbogbo wọn wà fún nìyẹn, láti fi béèrè ọ̀nà ni. Tẹ́ ẹ bá fẹ́ ṣe, tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan kan, ẹ lè ṣe é, kẹ́kàn jẹ́ ẹni tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ wá wò kan sí i, ìmáàmù kan wà lẹ́nu ijọ́ mẹ́ta yìí, wọ́n fẹ́ jẹ ìmáàmù. Ẹ dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ti ń jẹ ìmáàmù, wọ́n máa ń ṣàṣera wọn ni, tá máa ń para wọn. Ok, ó wá lálàyé pé wọ́n lé òun, wọ́n dúkò lòun, wọ́n yìnbọn lòun gan. Ó wá ní ọkùnrin kan wà wájú òun tó ó kàn bọ́ síwájú òun lójijì, òun ò mọ ibi tó ti wá. Ó ní kó máa tẹ̀lé òun, ó sì ń tẹ̀lé òun. Ó wá mú òun dé ilé bàbá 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 àwọn báyìí. Ó dẹ̀ jáde síta níbi tí àwọn gbé oògùn sí, ibẹ̀ ló parẹ́ mọ́. Ó ní bóun ṣe di, bóun ṣe jí nìyẹn, àyà ń mú létulétu. Ó dẹ̀ mọ̀ nípa àáfàá ní ìmáàmù ni tó fẹ́ jẹ́ ìmáàmù, ó mọ̀ nípa àlá tàmí pé kinní yẹn ló lọ ló fẹ́ ló kinní yẹn ló yọjú sóhun, kinní iṣẹ́ bàbá àwọn, ìpìlẹ̀ bàbá àwọn ló yọjú sóhun pé kóun lọ ṣe. Ó dẹ̀ rajà, ó dẹ̀ lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n wà ńbẹ̀. Wọ́n dẹ̀ sọ gbogbo ohun tó máa ṣe fún pé yóò rajá, yóò rẹran, yóò ṣe gbá. Ó dẹ̀ ra gbogbo ẹ̀, ó dẹ̀ lọ bọ kinní yẹn fúnra rẹ̀ ló kún sọ. Ó ṣe gbogbo ẹ̀, ó rán sẹ́lẹ̀dùmarè. Ẹnìyẹn dẹ̀ dìde, ó dẹ̀ ṣẹ́gun fún gbogbo ẹni tí ń sàásì ní ìṣojú wọn báyìí. Inú ìráre náà wà tó fi jẹ ìmáàmù yẹn. Ó dẹ̀ jẹ ìmáàmù yẹn. Nítorí ìdí èyí, òun náà gbé fún àwọn ancestor rẹ̀, ó gbé fún òòṣàlẹ̀ wọn. Torí ìdí èyí, brọ́dà mi, ẹ lè ṣe é láì ṣe bẹ́ẹ̀. Ní tán wúlò fún nìyẹn. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀ yẹ̀sà.
Ẹ dákun, ní àfikún ọ̀rọ̀ tí bàbá wa Ìwàlẹ̀sìn sọ, òun ni pé Afa Abdulaziz, ìṣẹ̀ṣe, tí a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀kan ńlá kan tó já sí wípé dandan ni fún ọmọ tó bá ti jẹ́ ọmọ Yorùbá tí ẹ̀jẹ̀ àwọn ancestor bá ti ń rotate nínú ara ẹ̀ gbọ́dọ̀ participate pẹ̀lú. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé látijọ́ tí mo ti wà nílé ayé, kékeré ni mo ti lọ sí ilé kéwú. Mo wú irùngbọ̀n wálé ni. Nígbà tí mo dé, a bẹ̀rẹ̀ Dawlat Islamiyah, à ń ṣe gbogbo nǹkan àwọn àáfàá báwọn àáfàá ti ń ṣe, à ń participate. A ṣe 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 to the extent pé jàlámíà 3,000 mi lè ra sára mi fúnra mi. So ẹ̀gbọ́n mi máa ń bá mi sọ̀rọ̀ kan, ó máa ń sọ̀rọ̀, ó máa ń sọ nípa bóun náà ṣe lò ìgbésí ayé ẹ̀. Níjọ́ kan ló kàn sọ fún mi pé òun kàn jókòó, Òun kò wò pé, ah, irú ìdílé wo lòun ti wá ná. Muslim ni o, Muslim lèmi náà, èmi kéwú, òun ò kéwú tán tiẹ̀, èmi ké yanjú. Ó wá ní, ah, òun wá lọ wo irú àwọn òbí tó bí òun, bàbá bàbá òun, irú ìran wo ni wọ́n bá lọ jẹ́. Ó rí pé, ah, ìran tó lágbára ńlẹ̀ Yorùbá ni wá. Ìran Ògèdèngbé ni mo ti wá, torí pé àrọ́mọdọ́mọ Ògèdèngbé ni mí. Ah, àwọn báyìí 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 ni bàbá bàbá wa, àwọn tó jagun fún ilẹ̀ Yorùbá tí peace.
Bàbá mi sáàkì o, sáàkì o.
Ah, wọ́n ní, ah, àwọn tó bí wa lélẹ̀, àwọn tí wọ́n kópa ńlẹ̀ Yorùbá pé kí ìran Yorùbá má bàa parẹ́. Mo wá lọ ṣe Islam kan, wọ́n wá fún mi lórúkọ kan, wọ́n wá fún mi ní Wàlíù Láì. Èmi tiẹ̀ tún decorate orúkọ mi, Wàlíù lórúkọ mi, mo tún decorate ẹ̀, mo fi láì sí lẹ́yìn, Wàlíù Láì. Ah ah. Èmi náà wá ro ọ̀rọ̀ yẹn, mo á lọ bá ẹ̀gbọ́n mi láàárọ̀ ọjọ́ kan. Ah, ẹ̀gbọ́n, ẹ sọ̀rọ̀ kan báyìí, mo kàn ronú pa ẹ̀ ní òru mọ́jú ni. Wọ́n ní ẹ, ah, wípé wo bí èmi náà ṣe rí nìyẹn o, ṣùgbọ́n ìgbà tó ní kí lọ bọ́rí, wọ́n ní tí bá bọ́rí mi pé ọ̀nà máa ṣí fún mi. Ẹ̀gbọ́n mi lòun bọ́rí, ọ̀nà ìkan dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa bọ́ sí ọ̀run fún òun. Èmi náà wá ní pé ẹ ṣé máa mú èmi náà lọ bọ́rí yẹn. Ó ní àìwọ àfáà kíní kan a fi ń ṣe yẹ̀yẹ́, a ṣe yẹ̀yẹ́ ńjọ́ yẹn. Ó mú mi lọ bọ́rí yẹn. Nígbà tí mo bọ́rí yẹn, inú ọ̀sẹ̀ tí mo bọ́rí, ká ní mo bọ́rí níjọ́ Thursday, nígbà tó máa di ọjọ́ Sunday, mo dẹ̀ rí àpẹẹrẹ àmì Olódùmarè lára tí mo rí changes, mo rí changes. Mo ṣẹ̀ wá lọ wá ìtàn pa ilé tí mo ti wá. Mo wá rí pé kódà nínú ilé tá a ti wá yẹn gan gan gan, àfáà kan lá nígbà tá a fi wá lé kí àfáà tá a máa ń sá lọ bá tó máa ń kọ́ aláṣìírí, ń gbé ilé ògùn kinní kan ní ṣe, ògùn kinní kan ní ṣe. Wọ́n ti bu yẹ̀pẹ̀ fún mi rí tán ní nǹkan kan ń bẹ nílé wa tá a máa ń bọ́ kí lọ bọ́. Nígbà tí èmi àtẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀ sí ní máa ṣe findings báyìí jẹ́, Ọ̀ṣun kan ń bẹ nílé wa, Ọ̀ṣun tó jẹ́ pé ilé wa ní ń bọ́. Tó jẹ́ pé dandan dẹ̀ ni ọmọ tó bá ti jẹ́ ọmọ ilé yìí, dandan ni kó gbúdọ̀ máa, ó gbúdọ̀ máa kópa nídìí Ọ̀ṣun. Àǹtí mi wá láwọn fẹ́ bọ ọjọ́ kan, bí èmi náà ṣe fún wọn lórúkọ ẹ jẹ́ á jọ bọ̀. Èmi náà dúró sẹ́yìn wọn, mo kàn ṣe bí àfáà rọ́, bọ̀ ẹ̀mí mi wà nídìí ẹ̀. Nígbà tí mo bọ Ọ̀ṣun yìí, mo ń padà kábàámọ̀ pé, ah, kí ló dé tí mi ò máa ṣe gbogbo eléyìí láti ilẹ̀? Nǹkan tí mo fẹ́ fàyọ níbi ọ̀rọ̀ yìí ni pé kò síbi tẹ́ lè dé kẹ́ lọ sọ́dọ̀ àfáà kó wo iṣẹ́ fún yín. Á máa parọ́ gba owó lọ́wọ́ yín ni. Gbogbo èmi Túdé tó fẹ́ wẹ̀ fún yín yẹn, Túdé àwọn kan ni wọ́n mú Túdé yẹn wá fún wa nílẹ̀ Yorùbá. So kò sí bí ẹ ṣe fẹ́ ṣe, kò sí bí ẹ ṣe fẹ́ bá Olódùmarè sọ̀rọ̀ direct. Ẹ gbúdọ̀ tọ ipasẹ̀ àwọn ancestor yín, torí pé kí ni, àwọn ancestor yín ni wọ́n jẹ́ kẹ́ mọ Olódùmarè. Torí pé tí ò bá sí àwọn, kò ní sí ẹ̀yin. Ẹ ní mọ ẹni tí wọ́n pè ní Olódùmarè. Olódùmarè yìí is a stranger to us, but àwọn kan ni wọ́n jẹ́ ká mọ̀, àwọn kan ló jẹ́ ká súnmọ́. Ìdí nìyẹn tó já sí pé tí a bá fẹ́ gbé ìpèsè, wọ́n tún, nígbà tí a ti parí ìpèsè yẹn, wọ́n á tún ṣẹ̀ṣẹ̀ gbé ọpọ́n kalẹ̀ pé ìpèsè yìí o, ṣé èṣù alájé ni ká gbé fún ni, ṣé ògùn kinní kan ni ká gbé fún ni? Wọ́n á tún béèrè because issue, problem tó ń ṣe wá yẹn, ancestor kan ló wà nídìí ẹ̀, òun ló lè jíṣẹ́ yẹn fún Olódùmarè. So nǹkan tó ń ṣèyàn tó bá possible tó yẹ pé Ògún ló yẹ ká gbé fún, tá a lọ gbé fún èṣù, èṣù á kàn máa rò wọ́n pé ọ̀rọ̀ tó gbé wá bá mi ò kàn mí náà. So á dákẹ́, kíní ẹ máa slow. Nǹkan tá need yẹn ó máa slow. But nígbà tí wọ́n bá da ifá yẹn fún wa dáadáa, tó bá rí pé Ògún ló wà nídìí kíní, Ògún ló yẹ ká gbé kíní fún, Ògún ló lè tètè jíṣẹ́ yẹn fún Olódùmarè, wọ́n á dà, wọ́n á ní, à, ok, ìpèsè tá a gbé yìí o, ìdí Ògún là ń gbé lọ. Tó bá gbé lọ fún ìdí Ògún, tó gbé sí ìdí Ògún, tó ṣàdúrà bọ́ inú kò ṣàdúrà, tó ní ó pẹ́ díẹ̀, ó pẹ́ díẹ̀, wọ́n ní ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe gbogbo ẹ̀. Wàá rí àmì Olódùmarè tó yẹ pé Ògún máa fi iṣẹ́ yẹn á jíṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. So no matter how you do, you have to go through your ancestor. Wọ́n dẹ̀ ní odò tó bá gbàgbé orísun, dandan ni fún odò yẹn, ó máa gbẹ ni. Because a gbọ́dọ̀ gbàgbé àwọn ancestor wa, ó ní ìyà tí wọ́n jẹ. Ancestor ta ló ń bọ, they are not our father, they are not our family, our blood aren't relate together. Ẹ̀jẹ̀ wa ò papọ̀, gbogbo ẹ̀jẹ̀ àwọn Saudi yẹn, gbogbo àwọn àáfàá tí wọ́n sọ pé àáfàá ni wọ́n, tíra tí wọ́n lọ ń kà, tíra tó ń pọ̀ ọmọ Saudi kọ ni.
That's why torí wọ́n fi yí. So kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe àfi kẹ́ ṣe kí ni, kẹ́ tọ́ ipasẹ̀ àwọn ancestor yín, kẹ́ tọ́ ipasẹ̀ àwọn baba ńlá baba wa yẹn. Dandan ni fún wa ká tọ́ ipasẹ̀ wọn, torí pé kí ni, àwọn ni wọ́n mú wa mọ Olódùmarè, àwọn dẹ̀ ni wọ́n lè tètè gbé ọ̀rọ̀ wa bó ṣe ń dùn wá yẹn, àwọn ló lè tètè sọ fún Olódùmarè, torí pé aṣojú Olódùmarè ni wọ́n. Because ancestor kankan, Ògún ó ní iṣẹ́ tí Olódùmarè rán wáyé wá ṣe, Ṣàngó ó ní iṣẹ́ tó wá ṣe, Ọ̀ṣun ó ní iṣẹ́ tó wá ṣe, Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde ìrànjẹ, ó ní iṣẹ́ tó Olódùmarè ní kó wá ṣe, tó fi wá mọ́ Ọ̀rúnmìlà Àtinúṣọgbọ́n. Ọ̀rúnmìlà yìí gangan gangan, wọ́n máa ń pè ní ẹlẹ́rìí ìpín. Ìdí tí wọ́n fi ń pè lẹ́lẹ́rìí ìpín ni pé ní ìjọ́ tí Olódùmarè ń pín ìpín fún oníkálukú, tó ń fún gbogbo wa ní fortune, kádàrà, tó yan kádàrà lé gbogbo wa lọ́wọ́, Ọ̀rúnmìlà ló ṣojú ẹ̀. Ìdí nìyẹn tó fi já sí pé inú knowledge Ọ̀rúnmìlà yẹn láti máa mọ solution sí problem tá a face. Mo ń sọ fún girlfriend mi jọ́ kan, ó ní báwo mo ṣe mọ̀ pé ẹlẹ́gbẹ́ lòun, báwo ni mo ṣe mọ̀ pé tóun bá ṣe kan báyìí, tóun bá ṣe kan báyìí, òun máa ní free, òun máa free nínú gbogbo àwọn spiritual problem tó ní. Mo á ní bí mo ti mọ̀ ní pé ńjọ́ tèmi lọ ṣe kan báyìí ní ọ̀rọ̀ tiẹ̀ jáde wá fún mi. So ẹni tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún mi, kò ń ṣe pé mo rojọ́ ẹ fún nínú kan ìwádìí tó ṣe ń pa ẹ̀mí ló fi fún mi ní èsì ẹ̀. So irú kan báyẹn, tí babaláwo bá fẹ́ da fá àbí táwọn onífá bá fẹ́ da ifá, wọ́n á ní iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, olùkọ̀rọ̀ lọ́tùn, olùkọ̀rọ̀ lósì, àárín ọpọ́n, ìta ọ̀run, which means iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n tí wọ́n kà ẹ̀, wọ́n ka four cardinal points fún wa. Bí ọ̀rọ̀ Sheikh Habib náà.
Wọ́n ti ní kọ́, wọ́n ti ní kọ́.
Àṣẹ o.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ, àṣẹ. Tó ẹ ṣeun ìyá mi, Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà pẹ́ fún wa. Four cardinal points bí Sheikh Habib, Mudirul Markaz, mò ń gbọ́ wá sí ọjọ́ kan nígbà táwọn kan sọ wípé Ifá ni wọ́n dà tí wọ́n fi tẹ ilẹ̀ Markaz, wípé kódà Ifá tí wọ́n dà, Èjì Ogbè ni wọ́n fi tẹ ilẹ̀ Markaz. Sheikh Habib wá fẹ́ fún onífá yẹn lésì, wọ́n wá ní ṣé Ifá mọ geography ni? Iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n tá à ń kà nínú Ifá yìí is a geographical science gangan gangan ní Ifá fúnra ẹ̀, because tí wọ́n bá da gbogbo kíní yẹn tí wọ́n ka iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, olùkọ́ ọlọ́tún, olùkọ́ ọlọ́sì, wọ́n á sọ pé àárín ọpọ́n, which means ìkan tí mo fẹ́ mọ̀ wájú ọpọ́n yẹn, tí mo fẹ́ mọ̀ ní north, south, east, west, ẹ gbé wá sí àárín ọpọ́n yìí fún mi, torí pé kí ni ó ṣe ojú gbangba wájú Olódùmarè. Ìtumọ̀ tí wọ́n máa ń wí nìyẹn. And odù tí a ní nínú Ifá is 16. Tí a bá wo egungun tó wà lára ọkùnrin, mẹ́sàn-án ni. Tá a bá wo egun tó wà lára obìnrin, méje ni. Tá a bá pa 9 plus 7, it give us 16, which means 16 yìí o, ẹni tí a fẹ́ wò ń pa rẹ̀, tó bá já sí pé ó tara ọkùnrin àti obìnrin jáde, ẹ gbé wá síwájú ọpọ́n yìí wá fún mi. Tí wọ́n bá wá da odù tó bá jáde nígbà tí wọ́n da Ifá yẹn, wọ́n á kí odù yẹn. Níbi tí wọ́n máa kí odù yẹn dé, wọ́n ì tí ní sọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń kì. Ẹni tó wá béèrè nǹkan á ti máa gbọ́ nǹkan tó need, answer tó need, á ti máa gbọ́ nínú odù tí wọ́n ń kì fún, because Ọ̀rúnmìlà ló ṣojú nígbà tí Ọlọ́run pín kádàrá fún gbogbo wa. So báwo la ṣe wá la fẹ́ ṣe without those ancestors? Dandan ni fún wa ká ṣe kí ni, kí a tọ ipasẹ̀ wọn. Afa Abdulaziz, mo mọ̀ pé ẹ̀sìn tí ń ru yín ní ojú, ẹ má jẹ́ kí ẹ̀sìn ru yín lójú, tó pé kí ni, láti kékeré ni wọ́n ti brainwash gbogbo wa. Ọlọ́run Olódùmarè tí ò fẹ́ ká sọnù ló ṣe kí ni, ló ṣẹ́rí àwa yìí padà. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́yìn náà kẹ́ Ọlọ́run á fi ọ̀nà ẹ̀ mọ̀ yín, torí pé àwọn ò ní force yín wá ṣe ẹ̀sìn.
Ṣẹ wá.
Àní force yín wá ṣe ẹ̀sìn, ṣùgbọ́n Ọlọ́run á fi ọ̀nà mọ̀ yín, torí pé kí ni, wọ́n ní ẹni tó bá béèrè ọ̀rọ̀ ní fẹ̀dí ẹ̀ mọ̀.
Àṣẹ Elédùmarè.
Máa tún gbà yín nímọ̀ràn kẹ́ ṣe ìwádìí yín lọ, ẹ máa rí i pé Ọlọ́run Olódùmarè yẹn, òun gangan gangan ni Ọlọ́run fún wa.
Àwọn ancestor wa yìí, àwọn gangan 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 ni àwọn irúnmọlẹ̀ tí Ọlọ́run ṣà wá sí ayé fún wa. Tí wọ́n bá dárúkọ òrìṣà, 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 it's not like pé they are ère, kò ń ṣe ère ni wọ́n. Ère làwọn àfáà yẹn ń pè fún wa. Wọ́n sọ fún wa pé ère ni wọ́n, wípé wọn ò wúlò, àgọ̀, à ń tẹríba fún ère.
Ni wọ́n tún ní tamazil fún wa, tamazil wàlẹ̀ asnam.
Náà bẹ́ẹ̀ ni. So nǹkan tí wọ́n ń pè fún wa nìyẹn, but wọn kì í ṣe ère. Ẹni tó liberate èèyàn nínú ìyà, ẹni tó ṣíwájú ogun, tó fara wí iná pé ẹ̀yin ọmọlẹ́yìn mi alẹ́ ní sọ́fàṣẹ́, ǹjẹ́ ṣé ká gbàgbé wọn ni? À ní gbàgbé wọn. So ìkan tí wọ́n fẹ́ nìyẹn. Wọ́n gba àwọn agbára tí àwọn bàbá wa gbélé wa lọ, wọ́n gbà ní ọwọ́ wa láti rí pé wọ́n fẹ́ fi kó wa ní ẹrú. Wọ́n dẹ̀ kó wa ní ẹrú yẹn. Wọ́n pe àwọn agbára yẹn fún wa ní nǹkan tí ò dáa, ṣùgbọ́n eventually agbára tí ò dáa yẹn ni wọ́n padà lọ ń lò lọ́ fi láwọn fi ń ṣe ìwòsàn fún wa. So àwa la ní, ẹ jẹ́ ká lo nǹkan wa directly. Tẹ bá dẹ̀ fẹ́ bá Olódùmarè yín sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ nípasẹ̀ àwọn ancestor yín o. Àbọrú, àbọyè, àbọ̀ ṣíṣẹ.
Ẹ ṣé gan bàbá mi, ògbó àtọ yín.
Gbogbo àtọ́ o.
Ah, gbogbo àtọ yín o. In fact, ẹ ti sọ gbogbo ọ̀rọ̀ tèmi gan fẹ́ sọ gan.
Ògbó àtọ. Bọ̀dá mi bọ̀dá mi Abdulhakeem Abdulaziz, ṣe
Èyí lọ́rọ̀ tí mo fẹ́ sọ mọ́.
Sá.
gbádùn wa dáadáa àbí ẹ tún ní ìbéèrè kan láti béèrè lọ́wọ́ wa?
Ọlọ́run àkóso. Ẹ màá tún máa stroll wá sí program yìí once once, but ilé tẹ really sọ fún mi, mo really enjoy it, and the way you people come in peaceful way,
Ẹ jọ̀ọ́ sà.